TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́. Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Ó ti yá. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n, tó ń fúnni nímọ̀ àtòyé. Ẹ̀yin sọ̀mọ́rí ìlú, ẹ wá nǹkan fìdílé. Ètò látẹnu ọmọ yín, ọ̀rẹ́ yín, Ọmọlúkà. Àpèdè má má pé tàná, ó ti yá, ẹ jẹ́ ká jọ gbọ́, ó yá. Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́. Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Kékulé kó lọ́rọ̀ fún ẹ̀ ní òru. Informative program, educative program. Kẹ́ like, kẹ́ share, kẹ́ tún bá wa subscribe. Òmìnira ọmọ Yorùbá ló jẹ wá lógún ní tilé tókó. Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́, ó yá. Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́. Ọmọlúkà Great TV, ó ti yá, ẹ jẹ́ ká jọ gbọ́. I love Yorùbá Nation, ògo ilẹ̀ adúláwọ̀. Yorùbá Nation, ilé ti yá, òmìnira ọmọ Yorùbá o ló ṣe kókó. Yorùbá Nation, Yorùbá Nation, ilé ti yá, òmìnira ọmọ Yorùbá o ló ṣe kókó. I love Yorùbá Nation, ògo ilẹ̀ adúláwọ̀. Ikán parapọ̀, wọ́n parapọ̀, wọ́n mọ̀lé. Èèrà parapọ̀, wọ́n parapọ̀, wọ́n má kìyàn. Ẹ jẹ́ ká parapọ̀, ká parapọ̀, ká fìmọ̀ ṣọ̀kan. I stand for unity, ìṣọ̀kan lórí orílẹ̀-èdè wa. Yorùbá Nation, Yorùbá Nation, ilé ti yá, ó ti yá. Òmìnira ọmọ Yorùbá o ló ṣe kókó. Ẹ wo bí ẹ fẹ́ bí ẹ kọ̀, a máa gba Yorùbá Nation yóò. Ó dá mi lójú, ó dá mi lójú dé gbangba. Ẹlẹ́dẹ̀ ó máa dọ́yọ̀, ariwo ẹ̀ ló máa pọ̀ ó. Ilẹ̀ ìlérí ni Ọlọ́run á mú wa débẹ̀ ní dandan ó ṣe. Yorùbá Nation, ilé ti yá, òmìnira ọmọ Yorùbá o bẹ́ẹ̀ ni ló ṣe kókó. I love my nation. Yorùbá Nation, ògo ilẹ̀ adúláwọ̀. A máa gbà á o, a máa gbà á o, ó di dandan. Onílé kó lọ sọ fàlejò. A máa gbà á o, ó di dandan. Kí àdán kó gbọ́ kó lọ kó bẹ́ẹ̀. A máa gbà á o, ó di dandan. Bí ẹ fẹ́ bí ẹ kọ̀ sẹ́. A máa gbà á o, ó di dandan. Yorùbá Nation ó máa dúró. A máa gbà á o, ó di dandan. Láṣẹ Elédùmarè. A máa gbà á o, ó di dandan. A máa gbà á o, mo sọ sẹ́. A máa gbà á o, ó di dandan.
Anthem wa ló next, kí a lọ kọ anthem wa straight. Okay.
Iṣẹ́ wa
Mo kí ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tí ẹ ti ń wò mí lọ́wọ́lọ́wọ́. Mo kí yín, mo kí ọmọdé, mo kí àgbà, mo kí ọkùnrin, mo kí obìnrin. Orúkọ tèmi ò yí padà, Ọmọlúkà yín rèé. Mo dé gẹ́gẹ́ bí mo ti ń dé. Gẹ́gẹ́ bí ẹ dẹ̀ ti mọ̀ yìí pé ọmọlúwàbí òun ra wa ń ṣe, ọmọlúwàbí rí àwa ṣe o, àwa kì í ṣe ọmọ burúkú. Mo dẹ̀ ti sọ fún yín wípé lọ́dún tó kọjá ní ọmọlúwàbí mọ́. Ní báyìí, tí ọmọlúwàbí ò bá tà, á try ọmọ burúkú. Tí ọmọlúwàbí tí kò bá tà, á máa try ọmọ burúkú. A bá gbìyànjú àkọ́kọ́, tí kò bá work, a máa try olóòkejì. Ẹ̀yin ọmọ Yorùbá, Yorùbá bọ̀, wọ́n ní bíkú ilé ò pa ni, tòde ò lè pa ni. Àjọ ń jẹ, àjọ ń mu, a ò mọni tó bínú ẹni. Ibì kan náà la tún sùn sí, a ò mẹ́ni tó ń bínú ẹni. Ibì kan náà la ti ń ṣiṣẹ́, a ò mẹ́ni tó bínú ẹni. Ibì kan náà la ti ń jẹun o, a ò mẹ́ni tó ń bínú ẹni. Ká tó dáyé, kan tó bí wa, kan tó bí bàbá wa. Ká tó dáyé, kan tó bí wa, kan tó bí bàbá wa, níwà ọ̀dàlẹ̀ ti wà, a ò dẹ̀ rí solution sí i. Sir Shina Peter ló kọ lórí. Mo máa ń sọ kinní kan fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tí mo ẹ mọ̀, I will like láti ṣàlàyé ara mi dáadáa kí kọ́rọ̀ mi yé yín. Sẹ́rẹ́ lè tèmi mú wálé ní èyí tèmi fẹ́ sọ yìí, ó ní í ṣe pẹ̀lú àwọn kọ̀ọ̀kan ní ilẹ̀ Yorùbá. Mo wá kọ jáde ní topic mo ní ọ̀tá ilé àtọ̀tá òde. Ta lọ̀tá ilé, ta lọ̀tá òde? Ṣùgbọ́n bí ọ̀tá ilé ò bá ṣílẹ̀kùn fún ọ̀tá òde, ó ṣòro kọ́tá òde kó tó rí ènìyàn mú. Ẹ̀yin olóríire, ẹ pín ètò yìí, máa sọ àṣírí ńlá fún yín lẹ́nìí. Oh God, ẹni kí n má sọ̀rọ̀ yìí, máa sọ, máa sọ. Kò sí tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà. Wọ́n ní kí ní bẹ nígbó tó ń dún mọ̀húrú mọ̀húrú mọ́ ni, tó bá fẹ́ panijẹ kó panijẹ, bí òdẹ̀ ní panijẹ kó yé dún mọ̀húrú mọ̀húrú mọ́ ni mọ́. Máa sọ eléyìí, kò sí ní tó fẹ́ ṣẹlẹ̀. Bí kú ilé ò pa ni, tòde ò máa lè pa ni. Abala tá a wà yìí, abala ọmọ burúkú la fẹ́, òun la wà nú ẹ̀. Abala ọmọ ọkọ tí ò ní gba nonsense òun la dé yìí. Adẹ̀jọ́ máa pò dáadáa ni, àjọ àpò asùn yín. Gbogbo ẹ̀yin ọmọ àlè, gbogbo ẹ̀yin olè ojú ọ̀rọ̀ lárí, aláìní, aláìmèrò, aláìmara, tí ò láròjinlẹ̀, ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀. I don't know, I don't want to know who you are. Mi ò fẹ́ mọ bó o ṣe jẹ́, mi ò fẹ́ mọ bó o ṣe tó. A ti pọ́n yín, a ti yẹ́ yín sí, a ti kẹ́ yín, a ti gẹ̀ yín, ṣùgbọ́n ẹ lórí yín ò gbọ́ ẹ̀pọ́n, ẹ lórí yín ò gbọ́ ìgẹ̀, ẹ lórí yín ò gbọ́ ẹ̀pọ́nlé. A máa yẹ̀yẹ́ yín ni. Lẹ́yìn àpọ́nlé, àbùkù ló kàn. Lẹ́yìn àpọ́nlé, àbùkù ló kàn. Ọmọ Yorùbá, a ò mọ ohun tí wọ́n pé a ṣe o, a ò mọ ohun tí wọ́n pé a ṣe. A pọ́n wọn lé títí, wọ́n kọ̀, wọn ò gbọ́ o. A ò mọ ohun tí wọ́n pé a ṣe. A yẹ́ wọn sí gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, wọ́n mà kọ̀, wọn ò gbọ́ o. A ò mọ ohun wọ́n pé a ṣe. Lẹ́yìn àpọ́nlé, àbùkù ló kàn. A ò mọ ohun tí wọ́n pé a ṣe.
Kí lẹ sọ pé a ṣe? Gbogbo ẹ̀yin tẹ́ pera yín lágbàgbà, sójú ò tí ń tì yín díẹ̀díẹ̀. Ẹ̀yin tẹ́ pera yín láwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tálẹ̀ yín jágbàgbà fún àgbààgbà inú ilé yín lẹ jẹ́. Sójú ò tí máa tì yín, ẹ̀yin alábùkọ onísọnù ẹ̀dá gbogbo. Ọmọlúkà ò ọba abala tí mo wà yìí, abala tí mo wojú anybody. Ẹ ṣe máa wo fídíò mi náà, ẹ mọ bí mo ṣe nífẹ̀ẹ́ pé ẹja bọ̀wọ̀ fáwọn àgbà, ẹja bọ̀wọ̀ fáwọn ọba, ẹja bọ̀wọ̀ fáwọn olórí wa. But you don't deserve our respect. You no longer deserve our respect. You don't. Ṣáájú ọ̀ máa tì yín, gbogbo ẹ̀yin apọ̀dà olóṣèlú tẹ pera yín lólóṣèlú, tẹ́ ẹ̀ ra fọ́ọ̀mù 100 million, ẹ̀ ra bí pàtẹ́yìn bá ra sweet. Àdàbí tó bá jẹ́ pé yín lẹ lówó tẹ́ ẹ ná yẹn, owó tẹ́ fi ra fọ́ọ̀mù yẹn, tó bá jẹ́ owó yín ni tí òun ṣòwò orí gbígba orí tútù tó yẹ kẹ́ fi túlù ṣe, tẹ́ ẹ fi ọ̀nà èrú, ọ̀nà èké tẹ́ fi ṣàjọ. Àdàbí tí ò bá ti ṣe bẹ́ẹ̀, tó bá ti jẹ́ pé owó tẹ́ fi orí gbígbẹ tútù kójọ, tẹ́ fọ̀nà èrú kójọ, tí ò yẹ sí yín, tí ò tọ́ sí yín lẹ́nu lẹ́kọ́jọ tẹ́lẹ̀ fi ra fọ́ọ̀mù, ẹ máa kú ṣáájú ọjọ́ primary yẹn, máa kú ṣáájú ẹ̀. Àtiwọ́ tó withdraw, àtiwọ́ tó withdraw, gbogbo yín ẹ máa parun ṣáájú ọjọ́ yẹn ni. Kò ní yẹ gbogbo yín, ẹ̀yin olóṣì olórí burúkú dédédé. Ẹ ráyé yín lóde níbi táyé yín parun dé, ẹ tún dìtì ara yín ẹ láàárín ara yín, ẹ tún dìtì ara ẹ ṣe bẹ̀rẹ̀, ẹ ti abára yín jà, ẹ jà àjàfẹ́ kú ni fúnra yín lẹ máa para yín. Mi ò wojú ṣe. Mo máa sọ àwọn màmá mi kan ní ẹ máa ń kà máa sọ positive. It is true, I love positive, but I don't bloody care. Ẹni tó bá fẹ́ kú ni kó kú, ẹni tó bá fẹ́ kú kó kú. Tọ́lọ́run bá fẹ̀mí mi lé yín lọ́wọ́ ní kẹ́ wá ṣe tó bá wù yín. Kò sí ní ẹgbẹ́ fọmọlúkà ṣe ta ni yín. Àdàbí tó bá jẹ́ pé intentionally mo kàn mọ̀ọ́mọ̀ fẹ́ máa kàn yín lábùkù ni. Tó bá ṣe pé ẹ ṣe ẹ̀tọ́ yín ní ilẹ̀ Yorùbá, kò ní dáa fún Fúlàní, kò ní dáa fún Haúsá, kò ní dáa fún Ìgbò tó bá rí yín fí lọ́dọ̀ tọmọlúkà. Máa bá pò, máa bá irú Ìgbò náà, irú Haúsá, irú Fúlàní bẹ́ẹ̀, máa wọ́ wọn turuturu ní. Ṣùgbọ́n gbàtẹ́yìn fúnra ara yín tẹ́ ẹ ti sọra yín di alábùkù, ẹ wò yín o, ẹ ń ra fọ́ọ̀mù jọ, ẹ tiẹ̀ wá náà. Ìkan nínú wọn tó tiẹ̀ jẹ́ yàn mí tí mo mọ̀ dáadáa tó lóun náà ra fọ́ọ̀mù, shame on you, sir. Kí tiẹ̀ lẹ fẹ́ fi wá ṣe gan? Senator Boniface lórúkọ ẹ̀ tí mo tiẹ̀ mọ̀ tá a jọ mọ̀ ìlú kan. Shame on you, sir. That 100 million, kó kó èèyàn 100 jọ, àwọn ọ̀dọ́ 100, kó fún wọn ní one one million, kó sọ pé ẹ gbà, ẹ lọ fi wá nǹkan ṣe. One one million per person fún èèyàn 100 yẹn, that is 100 million tó ló fi gba fọ́ọ̀mù, fọ́ọ̀mù tó mọ̀ kó ní win. Kẹ́ ẹ kó wọn jọ, ṣé ẹ mọ iye ilé tẹ́ ẹ máa dẹ́rìn pa? 100 families, and don't forget, every family tí ò ní àwọn tó depend lé wọn rárá á léèyàn 10. Automatically ẹ ti uplift 1,000 people out of poverty. Your neighbors, àwọn tó súnmọ́ yín, tó wà létí ilé yín, àwọn tó jìṣẹ́ jìyà fún yín, tẹ́tẹ́ tó tiẹ̀ pariwo tẹ̀lé yín, tẹ́jọ́ pariwo òṣèlú tẹ̀lé yín, gbogbo wọn pátápátá ló ń jẹ̀ṣẹ́ jẹ̀yà because of you. Ẹ ignore gbogbo wọn, but ẹ rówó láti ra fọ́ọ̀mù 100 million. Imagine that 100 million, 1 million per house, kẹ́ ẹ pín fún èèyàn kan níbẹ̀ pé ó yá, gbà, lọ́ fi máa ṣe nǹkan, lọ́ fi dá nǹkan ṣe, lọ́ fi ṣòwò. Kẹ́ ẹ wòye ilé tẹ́ ẹ máa dẹ́rìn pa, kẹ́ ẹ wòye ilé tẹ́ ẹ máa mú ayọ̀ sí. Ẹ kó, ẹ wá mú 100 million, nígbà téèyàn bá mú pé nígbà téèyàn mú owó tọ́mtọ́m àtòrógbó téèyàn fẹ́ fi pa ikọ́. Àdàbí mo tún tún sọ, àdàbí mo repeat ẹ̀, àdàbí tó bá jẹ́ wípé ọ̀nà òtítọ́ lẹ fi kówó yẹn jọ, òun lẹ fi lè escape ẹ̀. Ẹ máa ṣẹ̀sín, ẹ máa ṣẹlẹ́yà gbẹ̀yìn ni gbogbo yín pátá. Ẹ máa ya wèrè. Ẹ tí rí wèrè olówó rí, ẹ máa ya wèrè gbẹ̀yìn ni. Táwọn ọmọ yẹn á ní ẹjọ́, ẹ jẹ́ ká fún wọn ní injection kan lè kú, ká fi bu àṣírí wọn. Bó ṣe máa rí nìyẹn, àṣẹ dẹ̀ máa gùn pẹ́ ìtọ́ ẹ̀ bá lẹ̀ bá run.
Ẹ̀yin ọlọ̀tẹ̀ gbogbo, ẹ̀yin ọ̀dájú abiyamọ gbogbo, ọ̀dájú ènìyàn, ẹ kì í lọ sí Canada kẹ́ ẹ rí bíbẹ̀ ṣe rí. Ẹ lọ USA rí kẹ́ ẹ wo bẹ̀ bó ṣe rí. Tó bá di pam, ẹ sá lọ London, ẹ rí London ni. Ẹ dé Dubai rí, ṣe bẹ́ẹ̀ ń lọ Japan, ẹ lọ China, ẹ rí bíbẹ̀ ṣe rí pẹ̀lú ìwé tẹ́lẹ̀ kà. Kí náà pè ní mineral resources? Pẹ̀lú gbogbo ìwé tẹ́ ẹ kà, ẹ̀yin fúnra yín mọ̀ pé mineral resources tá a ní nílẹ̀ Yorùbá ó ju tàwọn orílẹ̀-èdè tẹ́ ẹ̀ ń lọ yìí lọ. Síbẹ̀síbẹ̀, ẹ sọra yín di nǹkan míì, ẹ sọra yín di èṣù láàlú ògiri òkò, ẹ sọra yín di Sátánì, ẹ sọra yín di agent of Satan, the keeper of the underworld. Ẹ máa jẹ ìyà ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Mò ń sọ eléyìí fún yín ní ká tètè múra sílẹ̀, ọjọ́ ìyà yín kù ọ̀la. Nínú pálábá, nínú ṣìgìdì kan ṣèkan, ó di dandan kẹ́nu ṣèkan ni. Nínú pẹlẹbẹ, nínú péróbótó, ẹnu gbọ́dọ̀ ṣèkan ni. Dandan ni kẹ́nu ṣèkan. Sunny Adé ló sọ, dandan ni. Ojú máa wà fojú, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀. It is coming to that level now. Gbogbo yín, ẹ tí mọ kiri kankan. You have money, you have power, people surrounded you, but I have only one weapon tí mo máa fi fight yín, tí màá dẹ̀ win yín. Only one weapon. You want me to tell you? I won't tell you that weapon. Nínú ìwé Ọlárótìmí, ìwé bàbá Ọlárótìmí tó kọ ní ọdún 1960 náà lọ́hùn, 1961 or 62, Ọlárótìmí ló kọ ìwé yẹn, I think. Mi ò mọ specific year. Wọ́n ń pe ìwé yẹn ní The Gods Are Not to Blame. The Gods Are Not to Blame. Ẹ̀yin tẹ́ bá ti ka ìwé yẹn rí, ẹ máa understand tí mò ń sọ. Bàbá kan wà nínú ìwé yẹn, ó sọ ọ̀rọ̀ kan jáde. Ó ní, "I have only one weapon that I will use to fight you, and that weapon is the truth, the truth, the truth, the truth. The truth will hunt all of you, and that is the weapon I want to use for you." Truth tí màá máa sọ, a máa hunt you down, either it is true or false. Let me tell you, my people, tẹ́ ẹ bá mọ̀, ẹ mọ̀ léde. Ṣé rí gbogbo àwọn tó ń ra ticket bó ṣe wù wọ́n yìí? Àwọn kan wà tí wọn ò ra ticket, tí wọ́n wà tó jẹ́ pé kì í ṣe pé wọn ò ní, tó jẹ́ pé evil, búburú ọwọ́ wọn ó tún pọ̀ ju tàwọn tó ra ticket lọ. Ṣùgbọ́n ṣé rí gbogbo àwọn tó ra ticket tán jẹ́ ọmọ Yorùbá lèmi ń bá sọ̀rọ̀, mi ò sọ̀rọ̀ àwọn Ìgbò àtàwùsá o. Ṣé rí ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ ra ticket, tẹ́ ẹ rí 100 million kó sílẹ̀ fi ra ticket, àtẹ̀yin tẹ́ ẹ rọ́ 50 million kó sílẹ̀ tẹ́ ẹ fi ra ticket, káàrà, the truth will haunt you. Àdàbí tó bá jẹ́ pé orí òtítọ́ lẹ fi rí gbogbo owó tẹ́ ẹ kó jọ, tẹ́ ẹ rẹ́ ọmọlàkejì yín jẹ, tẹ́ ẹ pa àwọn ènìyàn lẹ́kún, tẹ́ ẹ pa aráàlú lẹ́kún, òun lẹ fi lè mú jẹ́ o. Láì wá síbẹ̀, ẹ ní escape ẹ. The truth will hunt you down. Mi bá ní kí conscience yín hunt yín, but you don't have conscience. May all of you, ẹ lè ní conscience kẹ́ ẹ rí tó ń lọ nígboro, kí gbogbo yín dẹ̀ máa pariwo 2023 torí owó tẹ́ fẹ́ jí kó, torí olè tẹ́ fẹ́ lọ jà ńbẹ̀. Èyí tẹ́ kó ò tí ì tó. Èèrà ó fẹnu sínú oyin kékeré tó yẹ kó la, kó rọra kó dẹ̀ kúrò nídìí ẹ̀ tó ti fẹnu kàn, kó kúrò nídìí ẹ̀. Ó lóun á wọnú ẹ̀, ó wọnú oyin yẹn lọ. Èèrà kú sínú oyin, ẹ máa kú sínú ẹ̀ ni. Ikú ẹ̀sín lẹ́lẹ́ ni èèrà wá ṣe nínú oyin. Ẹ wá fọwọ́ wọ èèrà jáde, ẹ wá kó dànù, kò wá wúlò. Ẹ̀sín àti ẹlẹ́yà lẹ máa ṣe. Ẹ ti jẹ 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 jẹ, ti jẹ wá, jẹ wá, jẹ wá dé ìran ọmọ wa kẹrin. Kò sí ìrètí fún ìran ọmọ karùn-ún tó ń bọ̀. Ẹ ń jẹ ẹni kò tó, ẹ tún fẹ́ padà lọ jẹ sí. Lẹ ṣe ń pariwo One Nigeria yìí, lẹ ṣe ń pariwo One Nigeria yìí. And ẹ̀yin tẹ́lẹ̀ pariwo One Nigeria yìí, ẹ ní kò sí manifesto kankan lọ́wọ́ yín, kò sí nínú yín tó ní plan dáadáa. Olórí burúkú nínú wọn náà ń pariwo pé, "I will build 500,000 housing units." Kò ní dáa fún ẹ. When you were Senate president, kí ló ṣe? Ayé ẹ ò ní dáa. Either it is true or false. Ìkan nínú wọn sọ pé, "I will govern the way Buhari govern Nigeria, Ọlọ́run á govern ayé ẹ bó ṣe bí Buhari ṣe govern Nigeria, Ọlọ́run á govern ayé ẹ bẹ́ẹ̀. Tó o bá ti ṣàmín, ó jóná látàyé dọ̀run ni. Ẹ ṣòfò dànù bí omi ẹ̀kọ́ ni. No, let me ask you this question. Ibo ni heart yín, ibo ló lọ? Morality yín, ibo ló wà? Human feelings, ṣé kò sí lára yín mọ́ ni? Ẹ ní any feelings rárá àti rárá mọ́ ni? Ẹ ro àròjinlẹ̀, kẹyẹ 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 sórí burúkú kiri. Àwa ń sọ eléyìí, ẹ lọ gbébọn yín wá, kẹ wá yìn sọmọlúkà. Ẹni kan ẹ di àwọn olówó yín, àwọn tọ́ọ̀gì yín, àwọn tí ò tí ì gbọ́n, tí òye òye, ẹ rán wọn níṣẹ́. Ẹni kan lọ gbọ́mọlúkà ń wá, kẹ lè fi mí ṣe tú tó wù yín. Ẹ pa mí, ẹ dára tó wù yín, ẹ rán wọn pé kán lọ gbé wọn, pé ẹ lọ gbọ́mọlúkà yẹn wá, tó lẹ́nu dùn ni. Ẹ ránṣẹ́ kẹ wá ṣe bọ̀. Máa sọ fún yín, máa sọ fún yín wípé òtítọ́, òtítọ́ is the most greatest weapons in the whole universe. That truth will surely prevail. That truth will hunt you down, all of you. I am saying this. It is getting to that level now. Gbogbo yín pátápátá, a máa jẹ yín ní tútù ni. Kò ní sí àyè fún yín. Ẹ ò ní, ẹ ní ní ojú orórì, ẹ ní lórórì, wọn ò ní mọ ibi tẹ́ ẹ wà. A máa jẹ yín, egungun yín gan, á tún lọ ọ́, á fi ṣe nǹkan. Egungun yín, nígbà bá jẹ gbogbo ẹran ara yín tán. It's getting to that level now. Ńgbẹ̀ tẹ́ ẹ bá jáde sí gbòòrò, àtẹ̀yìn apọ̀dà gbogbo, tó bá ti tọrọ election bá dé, ìgbà yẹn lẹ máa mọ̀ pé máa lọ bá àwọn kan kẹ́ bá wọn jàgbàdo. Ìgbà yẹn lẹ máa mọ̀ pé wọnú class páwọn ọmọ kan wà bẹ́ẹ̀, ẹ fẹ́ bá wọn jẹun papọ̀. Àwọn ọmọ tẹ́ ẹ bá jẹun papọ̀ fódìdí ọdún 4, àwọn ọmọ tẹ́ ẹ mọ̀ yá lákú lákú bàbá wọn, àwọn ọmọ tẹ́ ẹ mọ̀ bóyá wọ́n jẹun fọ́dún 4, nítorí pé ẹ̀ ń bọ̀, wọ́n wá sáàbò oúnjẹ sínú abọ́ fún wọn. Ẹ̀yin náà ẹ wá jókòó tì wọ́n, ẹ máa pretend pé ẹ jẹ. Kò ní yẹ gbogbo yín papọ̀. Ọlọ́run á bínú sí yín. Ọba tí ń jẹ́ Jehovah á bínú sí yín. Àdàbí, àdàbí, àdàbí tó bá jẹ́ wípé ìtẹ́ ń ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe ìjọba lé wa lórí, tó bá dùn mọ́ Ọlọ́run nínú, tó bá ti dùn mọ́ Ọlọ́run nínú, ẹ free, ń ẹ yege, ẹ free ìbàjẹ́. Tí ò bá dùn mọ́ Ọlọ́run nínú, Ọlọ́run á bínú sí yín. Ìbínú Ọlọ́run ó léwu o. Ó ní mo ṣe ń sọ fún Ọlọ́run kóun fúnra rẹ̀ bínú sí yín. Ìbínú Ọlọ́run léwu, ó yàtọ̀ sí tènìyàn. Téèyàn bá bínú sí ẹ, ó bá kàn fẹsẹ̀ halẹ̀, ó fẹsẹ̀ halẹ̀ lásán ni. Èmi ò bínú sí yín o, Ọlọ́run ni kò bínú sí yín, torí tí bá bínú sí yín lásán, nígbà tí mo kàn ń dààmú ara mi ni, màá kàn máa fúnra mi ní headache ni, ẹ̀fọ́rí lásán. Àní mi tí bá ní mò ń bínú sí yín, mi ì lówó tó yín, ní tẹ́ ti kó jẹ yín ní, mi ì lágbára tó yín, mi ì lérò lẹ́yìn tó yín, mi ò láwọn tọ́ọ̀gì tó yín, mi ò láṣẹ lórí sójà kankan tó yín. Ẹ̀yin lẹ ní gbogbo ẹ̀dá ní. Màá ní mò ń bínú sí yín, irú bínú wo? Èmi ò bínú sí yín. Àwa ń sọ fọ́lọ́run kó bá wa bínú sí yín ni, ó dẹ̀ máa bínú sí yín. Ẹ̀yin apọ̀dà gbogbo, olórí burúkú gbódèǹdè, ẹ pín yóò I don't bloody care. Ọba tó bá ọba gan fúnra ara wọn máa gba kòbókò lẹ́nu táwa. Ọba ọ̀kẹ́rẹ́ Ṣakí, ọ̀kẹ́rẹ́ ó tí ì mọ kinní kankan. Ebi pa ẹ́, pa ẹ́, pa ẹ́, pa ẹ́, pa ẹ́, pa ẹ́, ò lè fẹ́ bí mọ́ra, ó rí kankan ṣe. Wá jẹ́ Buratai ìwọ wá rí fi ń joyè nílẹ̀ Yorùbá, the greatest enemy of Yorùbá land, one of the greatest enemy of Yorùbá people. Ẹ mọ̀ wọ́n náà, bẹ̀rẹ̀ látòrí Abdulsalam Babangida. Ẹ mọ̀ wọ́n, ká máa tò wọ́n bẹ́ẹ̀ yẹn, ká máa tò wọ́n, tó jẹ́ pé àwọn náà sọ wípé dandan àfi tán bá rẹ́yìn Yorùbá. Ó wá rẹ́yìn fi joyè, ó lọ mẹ́nìkan ní kó wá jẹ Jagunmólú àti Jagunmólú. Ìbáwù ẹ kó fi Buratai jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò of gbogbo Yorùbá. Ìbáwù ẹ kó fi jẹ, ìbáwù ẹ kó kí Buratai kó dìde lórí ìjókòó ẹ, orí àga ẹ, orí àpèrè ẹ, dìde bẹ́ẹ̀, kó ní kí Buratai jókòó síbẹ̀, kó pè ní Ọ̀kẹ́rẹ́ of Ṣakí one. Wàhálà ló kóra ẹ sí, Ọ̀kẹ́rẹ́ Ṣakí. Yorùbá lọ, òbá ìbá jẹ oyè kan mọ́ rírú ẹ̀ rí. Yorùbá lọ, Yorùbá tó bá wù kó lọ bẹ̀ náà kó joyè. Asára àwọn ọmọ àlè Yorùbá kan tán lọ bẹ̀ tán joyè. Ẹ máa jẹ́ kó ṣe ànìkan òní kẹ́ ẹ má joyè.
Wọn ò ní kọ́mọdé má dẹ́tẹ̀ ẹ tó bá ti lè dá gbogbo mi. Ẹ continue. Ọ̀kẹ́rẹ́ Ṣakí ní kí Buratai kó wá jókòó sórí àga ẹ, kó máa ṣe ọ̀kẹ́rẹ́ of Ṣakí, kí wọ́n máa jogun mólú lọ, torí ó fẹ́ràn Buratai púpọ̀ púpọ̀. Idà Ọlọ́run máa bá gbogbo yín. Ọlọ́run máa bínú sí gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ rí ìyà tó jẹ gbogbo aráàlú, tẹ́ ẹ̀ rí ìyà tó jẹ ọmọdé, jẹ àgbà, jẹ ọkùnrin, jẹ obìnrin, tẹ́ ẹ̀ lè sọ òtítọ́, tẹ́ ẹ̀ lè sọ̀rọ̀ jáde, tó jẹ́ pé gbogbo tẹ́ ẹ̀ lé láyé yín ni bẹ́ẹ̀ ṣe máa rówó, bẹ́ẹ̀ ṣe máa rówó, bẹ́ẹ̀ ṣe máa make friends, tẹ́ máa make ọ̀rẹ́, tẹ́ máa mú inú ilé yín tò. Ọlọ́run á bínú sí yín. Ọba tí ń jẹ́ Jehovah, ọba tí kì í ṣèké, ọba tí kì í ṣèkà, ọba ṣèkánmákù, ọ̀kan lánàá, ọ̀kan lónìí, ọ̀kan títí ayérayé, ọlọ́wọ́ gbọgbọrọ, ògbéni níjà kẹrù ògbó níjà. Ó gbé àwọn ọmọ Ísírẹ́lì níjà, ẹ̀rù bà àwọn ọmọ Ísírẹ́lì. Wọ́n gbè wá níjà nílẹ̀ Yorùbá. Gbogbo àwọn alágbára wọ̀nyí tó sọ pé àwọn jẹ́ nǹkan tí wọn ò dẹ̀ jẹ́ nǹkan kan lójú yín, tí agbára wọn ò tí ì tó ti Gòláyàtì, tágbára wọn ò tí ì tó ti Sámbálátì, tágbára wọn ò tí ì tó ti Tòbáyà, tágbára wọn ò tí ì tó ti Kọ́rà, tágbára wọn tí ò tí ì tó ti Nebukadnessari ọba, tí agbára wọn tí ò tí ì tó ti Fáráò, tí agbára wọn tí ò tó ti àwọn ará Bábílónì. Ó Olúwa o, yẹ̀yẹ́ wọn, gbàgbára lọ́wọ́ wọn, kó fi wọ́n ṣẹ̀sín, kó fi wọ́n ṣẹlẹ́yà. Jẹ́ kó dojú ìjà kọ́ra wọn, jẹ́ kó fúnra wọn para wọn dànù. Ìwọ Ọlọ́run, a bẹ̀ ẹ́, má jẹ́ kí ìrẹ́pọ̀ kó sí láàrin wọn, kó má bàa borí wa. Jẹ́ kí ìfẹ́ ẹ kó ṣẹ. Ìwọ Ọlọ́run, ọba ìmọ́lẹ̀, ọba tó lágbára, ọba tí ń gbéni níjà tẹ́rù ń bo níjà, ṣèdájọ́ àwọn agbéraga. Ó Olúwa Ọlọ́run ẹ̀san o, Ọlọ́run ẹ̀san, fi ara rẹ̀ hàn, gbé ara rẹ̀ sókè, ìwọ onídàájọ́ ayé o, san ẹ̀san fún àwọn agbéraga. Ọlọ́run, san ẹ̀san fún àwọn agbéraga wọ̀nyí tí wọ́n ní kò sí ìwọ Ọlọ́run. Wọ́n sọ wípé kò sí ìwọ Ọlọ́run. Ìbá ṣe wípé wọ́n gbà pé ìwọ Ọlọ́run wà, wọn ìbá bẹ̀rù ìwọ Ọlọ́run, wọn bá bẹ̀rù ikú tó ń pa àwọn iṣẹ́ ọwọ́ ẹ̀, wọ́n bá nípayà ẹ pé iṣẹ́ ọwọ́ Ọlọ́run làwọn wọ̀nyí. Ìwọ Ọlọ́run, àwọn wọ̀nyí sọ pé wọn ò jẹ́ nǹkan kan ní. Ìwọ Ọlọ́run, jẹ́wọ́ fún wọn pé nǹkan ni ẹ́. Jẹ́ kó mọ̀ wípé ìwọ Ọlọ́run sì ní Ọlọ́run, wípé o ò kì í yípo padà. Ó dẹ̀ ti sọ o, ó ní ìwọ Ọlọ́run ò kì í bínú sí wa gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ wa, ṣùgbọ́n o ò kì í pa ìbínú ẹ̀ mọ́ láéláé. Má pa ìbínú ẹ̀ mọ́ lórí àwọn wọ̀nyí, lórí gbogbo àwọn ọ̀dàlẹ̀, àwọn ọ̀tá ìran Yorùbá, gbogbo àwọn ọ̀tá ilé, pàápàá jùlọ ọ̀tá ilé, ọ̀tá ilé ilẹ̀ Yorùbá tí wọn ò fẹ́ kí ìran Yorùbá kó bọ́ nínú ìgbèkùn. Ìwọ Ọlọ́run, àwọn àyànfẹ́ ẹ sì wà lára àwọn tí ìyà ń jẹ yìí. Ìwọ Ọlọ́run, àwọn tó sì nífẹ̀ẹ́ sí ẹ, wọ́n sì wà nínú àwọn tí ìyà ń jẹ wọ̀nyí, táwọn ọkùnrin wọ̀nyí, àwọn èṣù wọ̀nyí tí wọ́n fi ìyà ń jẹ. Gba agbára lọ́wọ́ wọn, kó dójú tì wọ́n, bó ṣe dójú ti Fáráò, bó ṣe dójú ti Kórà, Dátánì àti Ábírámù, bó ṣe dójú ti Hẹ́rọ́dù, bó ṣe dójú ti Nebukadnessari ọba, bó ṣe dójú ti Gòláyàtì. Ha! Olúwa, gbàgbára lọ́wọ́ wọn, kó dójú ti gbogbo wọn pátápátá. I don't bloody care who you are. As I have said earlier, I love to keep the Yoruba culture by respecting elders. But this situation, it is those elders that want us dead. It is those elders that stole our future. Those elders, they stole the future of our unborn children. So therefore, no more respect for them. We will dealt with it the way it should be. This is war, and we are ready to fight it. This is war. Ọ̀kẹ́rẹ́ Ṣakí, ojú ò tì yín, kábíyèsí. Kí ló ṣe kí tiẹ̀, kí ló dé tẹ́ ẹ̀kan láròjinlẹ̀? Gbogbo yín, ebi pa yín pa yín, ẹ̀ lè mú ebi mọ́ra. Kẹ́ ẹ mébi mọ́ra, kẹ́ ẹ dúró ti ìran Yorùbá ká bọ́ lóko ẹrú ná. Kẹ́ ẹ wá wò bóyá ayé yín máa yí padà tàbí kò ní yí padà. Ìpìlẹ̀ rere là ń pè é. Ilé tá a bá fi tọ́ mọ, ó di dandan kí ìrì ó wó. Ṣùgbọ́n ilé tá a bá kọ́ sórí àpáta á dúró gbọ̀ngbọ̀n. Àwa sọ fún yín pé a jẹ́ ká kọ́ ilé sórí àpáta níbi tí ìrì ò ti ní wó.
Ẹ kọ̀. Ṣebí the same thing ni Aláàfin Ọ̀yọ́ ṣe. Aláàfin ń dà lẹ́ni. Gbogbo bó ṣe ń pinnu tó fẹ́ fi Gbàjàbíàmílà jẹ́ bá mòfin àbí bá lànà àbí bá lògùn tó fẹ́ fi jẹ́, òun dà ń sìn kó wá fi Gbàjàbíàmílà ṣe. Òun dà? What are we talking? Aṣiwèrè tó ń kó ọrọ̀ jọ tí ò mẹ́ni tó máa lò. Mo rántí orin Olúwa fún wọn tán, Àbẹ̀fẹ́ Jẹ̀ǹgbẹ̀tíèlì, Olúgbénga Adébóyè fún wọn tán. Ó ní ìwọ aṣiwèrè, lónìí la ó béèrè ẹ̀mí rẹ. Ǹjẹ́ èéṣe títa ní nǹkan wọ̀nyí tí ìwọ àti kò jọ? Oh God, mi ò mórí yẹn kọ́. Ó ní ta ní nǹkan wọ̀nyí tí wọ́n ti kó jọ, ta ló máa lò ó? Aṣiwèrè tó kọ́rọ̀ jọ tí ó mọ̀ bóyá òun máa dọ̀la. Ṣé ọ̀rí God damn it rẹ. Aláàfin òun dàbá yìí, ó ti kú, ó ti lọ. Ẹ bá máa lọ síbi tán sin sí, tẹ bá wo bẹ̀ dáadáa, á ti domi, á ti máa di omi síbẹ̀. Kẹ́ tó rí oṣù bíi méjì mẹ́ta, ó ti kẹ̀ tán. Àwọn ìdin ti jẹ́ ráúráú, wọ́n ti jẹ́ tán. Àpọ́nlé ní bàbá wàjà, ọba kú ni, kò lè padà wá sáyé mọ́, ti kú, ó ti lọ́nu ni. Ọládìgbòlú kìíní Aláàfin Ọ̀yọ́, ọba náà ńkọ́? Ẹ lọ, ọba Adésọjí Adérẹ̀mí, òun kọ́ láyé lẹ́nu. Alọba wàjà, àjàwó ló wọ̀? Nígbà tó bá wàjà, kò ṣe padà wá. Okùn Adésíjú Adé ńkọ́? Ọba wàjà, ọba ti kú, ó ti lọ. Àpọ́nlé ni Yorùbá fi sọ pé ọba wàjà, àjàwó. Ẹ ṣe febi mọ́nú kẹ́ ṣiṣẹ́ ayọ̀. Ebi wá ń pa gbogbo yín, ẹ wá ń wá ẹni tẹ́ ẹ fẹ́ fi joyè kiri. Ẹ ń wá ẹni tẹ́ ẹ fẹ́ fi joyè kiri tẹ́ ẹ máa gbowó lọ́wọ́ ẹ̀. Ìbá tiẹ̀ tún sọ ọmọ Yorùbá lẹ tiẹ̀ tún fi ń ṣe fún tẹ́ ń fún. Kò ní kó má ṣe àwọn ọ̀tá. Èyí tó lọ, èyí tó lòun fẹ́ ọmọ ọba Kánò nínú yín ń fẹ́ ọmọ ọba Kánò. Èyí tó fi Buratai ń joyè ń fi Buratai ń joyè. Ó mà ṣe láyé gbogbo yín o. Àbẹ́ ẹ̀ ráyé yín lóde. Ẹ ráyé yín lóde. Ẹ̀yin wèrè òkúgbẹ́ gbogbo. Kò ẹ wò ó. Ike tí ènìyàn bá ń ṣe láyé, tó bá pàdánù kinní kan nínú ayé ẹ̀, human feelings, kò lè ṣe kó Ọlọ́run má bínú sí. Ọlọ́run á máa bínú sí irú ẹ̀dá bẹ́ẹ̀. Ọlọ́run á bínú sí gbogbo yín o. Ìwọ Ọlọ́run, bínú sí wọn. Sọ ìbínú ẹ kalẹ̀, jẹ́ kó rọ̀. Òjò ìbínú ẹ, jẹ́ kó rọ̀ lé wọn lórí. Jẹ́ kó òjò ìbínú ẹ kó rọ̀ lé wọn lórí. They are evils. Wọn ò fẹ́ ká ní àlàáfíà. Ta lẹni tó ń yọ Ísírẹ́lì ní ẹnu? Àwọn náà rèé. Ẹ̀yin òkúgbẹ́ ajíradà. Àtẹlẹ́yìí tó ṣe wáìnì síta, Amosun wine. Oh my goodness. Ayé mi o. Wọ́n tiẹ̀ ti wá sọ wá di nǹkan míì. Wọ́n ṣe búrẹ́dì síta. Ẹ wá rí wa bí ẹdìyẹ tẹ́ ẹ febi pa for days, for months. Tẹ́ ẹ wá wò pé ṣe tẹ́ bá tún ti dé, tẹ́ bá da àgbàdo sílẹ̀ fún wọn, wọ́n á ṣàjẹ ṣàjẹ. Àwọn ẹdìyẹ wọ̀nyẹn ò gbọ́n ni. Ẹdìyẹ tiwa gbọ́n, a lè jẹ́ ẹdìyẹ yín, ṣùgbọ́n ẹdìyẹ tiwa ti gbọ́n. Tẹ́ bá febi pa wá fọ́dún 4, tẹ́ wá gbàgbàdo dé sìn, á máa fò mọ́ yín lójú, tá a máa ṣá ojú yín jẹ ní àṣàjẹ tá a yọ jẹ. Kò ní yẹ ìwo yín pátápátá, ẹ ní jèrè lórí ọmọ. Mo ń sọ ilé, mo fi àdàbí lé àdàbí sẹ́, àdàbí tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń ṣe ìjọba orílẹ̀-èdè yìí, àdàbí tó bá jẹ́ pé ó dùn mọ́ Ọlọ́run nínú, tó bá ti dùn mọ́ Ọlọ́run nínú, ẹ free, ẹ yege. Ṣùgbọ́n tí ò bá ti dùn mọ́ Ọlọ́run nínú, Ọlọ́run á bínú sí yín. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè, ẹ pè, ẹ bá mi pin náà ń sọ̀rọ̀ mi yẹn o, ọ̀rọ̀ mi ti lágbára jù. 07046092484, that is the number. Ó yá, bẹ̀rẹ̀ sí ní pè. Àlákòókò fẹ́ lọ wo bọ́ọ̀lù mi. Chelsea ń gbá, mo fẹ́ lọ wo. Mo mọ̀ pé wọ́n ti lè nà mí. Ẹ̀mí ẹ̀ Arsenal jàre, ọmọ Arsenal lèmi. Ẹ̀yin tíá, Ẹ̀yin club member mi, ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn, ọmọ Arsenal làwa o, Arsenal proper, látọdún pọ́n hàn. So ó ti pẹ́ gan tá a ti ń ṣe Arsenal bọ̀. Mo fẹ́ lọ wo bọ́ọ̀lù. Èèyàn ṣàmúnú ara ẹ̀ dùn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Person go make himself happy. Eléyìí tó wà ní Nàìjíríà, béèyàn bá tẹ̀ bàtí, ọkàn ronú kú ni, ọgbẹ́ kú ni. Ṣùgbọ́n gbìyànjú kó múnú ara rẹ dùn, gbìyànjú kó múnú ara rẹ dùn, dákun. Àwọn èṣù láàlú ògiri òkò, wọ́n tiẹ̀ ti ní ká má máa sọ pé èṣù ni wọ́n, Sátánì ni wọ́n, wọ́n ń ṣe èṣù. Evil, àwọn gangan ni definition of evil. Gbogbo nǹkan bàjẹ́ lọ́sìn tí wọ́n ń sáré ẹ̀ kiri. Ṣé rí, mo ti ń sọ, àwọn ọmọ school ti wà nílé sí oṣù 3 ti pé, ó ti ń pé 4, ó ti ń pé 5 lọ. Like joke, like joke, ó ti ń wọ oṣù 5. Wọn ò ní rí yẹn sọ. Ní tí wọ́n ń sáré ẹ̀ ojú báwọn ṣe fẹ́ di president. Táwọn ò bá rí president gbà, bóyá àwọn lè ṣiṣẹ́ pẹ̀lú ẹni tó bá rí ticket gbà, káwọn kan fi wọ́n síbi tí wọ́n ti rówó jẹ. Ẹ̀ẹ́rẹ́ àṣírí Emefiele tó tú ni ibi tán gbé sí tó ti kó 20 billion, kó 34 billion jẹ, ibi tán ti ń jọ ń pa itú, tán ti ń sọ̀rọ̀, ọ̀gá, báwo la ṣe máa cover kínní ìtàṣírí òde tú, àṣírí wọn tú síta. Má ṣe lógun mọ́mọ́, kò ní í yẹ gbogbo yín papọ̀. Àwọn ọmọ school wà nígbà táwọn ọmọ school, àwọn ọmọ tí yín ò sí ń bẹ̀, ó ṣe fẹ́ ká yín lára bẹ́ẹ̀ náà ládẹ tí lẹ́yìn apọ̀dà kan síbẹ̀síbẹ̀ tẹ́ ń tẹ̀lé wọn kiri. Ẹ jọ ṣòfò bí omi ẹ̀fọ́ ni. Bó bá délẹ̀, yín lẹ́ẹ̀kọ́kọ́ kú. Ẹ̀yin aláìmọ̀kan yìí, à ń pariwo fún yín, ẹ lẹ́ẹ̀fẹ́ gbọ́, ẹ gbọ́ tipátipá ni. Ẹ pè náà, time ń lọ. Nígbà bá sọ pé àṣẹ mọ́ ń sìn tá ti fẹ́ rán kásẹ̀ lẹ̀, ẹ wà máa ṣe garan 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 garan. Ebi ń pa ayé náà. Ẹ jẹ́ ká ayé lọ bomi mu. Ayé lè òyìnbó sí òwú. Àbẹ́ rí nǹkan, ẹ wá rí nǹkan, ẹ rí nǹkan bí ẹ ṣeré jàre, ẹ ṣeré, ẹ ṣeré. Ẹ máa gbé àwọn èèyàn tí àwọn olóríire èèyàn ti ń pè wá. Ó yẹ gbóhùn sókè, àgbọ̀ yín.
Ẹ káalẹ́, Ọmọlúkà.
Ẹ yọ dáa fún yín o, ẹ dákun, ẹ ṣeun, ẹ gbóhùn sókè.
Bàbá mi, ẹ kú iṣẹ́ takuntakun, kò ní sú yín, kò ní rẹ̀ yín lágbára Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè.
Ẹ já máa wòran wọn. Ọlọ́run ló ń ṣiṣẹ́ èèyàn kọ́. Nítorí àwọn people yìí, wọn ò lè yí padà láéláé. Ẹ wo ẹ̀mí tó sùn ní Lẹ́kí, kábẹ̀ láti Lẹ́kí, Ìgàngàn, gbogbo ẹ̀. Ó tún wá lọ jẹ́ Buratai ló tún fi wọ́n tún fi lọ joyè nílùú àwọn tó jẹ́ ọ̀tá wa ni wọ́n, Fúlàní. Ah, ó lágbára. Gbogbo gbogbo Ọlọ́run máa mú sọ́dọ̀ kó tóbi tó ti lágbára Ọlọ́run májẹ̀mú. Àdàbí á da fún wọn nítorí olè, ojú kòkòrò, owó, òun ló ń dà wọ́n láàmú. Aláàfin Ọ̀yọ́, ibi tó lọ ẹ, gbogbo Ọlọ́run ló máa lọ síbẹ̀ lágbára Ọlọ́run, lágbára bí gbogbo ọmọ Yorùbá bó ṣe ń dààmú, tó jẹ́ pé àtijẹ àti mu, iṣẹ́ tẹ́nì kọ̀ọ̀kan ń ṣe lásìkò táwa yìí kò tó jẹ rárá, tójú kún àwọn ọmọ èèyàn. Nígbà kan la gbọ́ pé àwọn Haúsá, àwọn ló ń tọrọ bárà, ṣùgbọ́n lásìkò táwa yìí, ọmọ Yorùbá gan wọ́n ti gbégbá orókè nípa kéèyàn tọrọ owó jẹun.
Ẹ ìyẹn tiẹ̀ wá pọ̀, ó ti yẹ, ìyẹn tiẹ̀ pọ̀ báyìí.
Ìhun tí ò ṣẹlẹ̀ rí, alálẹ̀ àmú wọn. Ọba òkè tó mọ bó ṣe ń sùn, bó ṣe ń jí, á gba ẹ̀mí wọn lójijì. Àdàbí tó bá ti jẹ́ pé bó ṣe yẹ kí wọ́n ṣe ni wọ́n ṣe yẹn. Yorùbá Nation, òun la fẹ́ o. Gbogbo ẹnikẹ́ni tó bá sọ pé ká má gbà, ẹ̀yìn ẹ̀ láti máa gbà.
Àṣẹ.
Lágbára Ọlọ́run.
Àṣẹ́gun, ó rí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀ bọ́ àṣẹ́gun.
Ẹ kú ètò, à ń gbádùn yín.
Ẹ ṣeun. Ó yá, ẹ pè wá, ẹ pè wá, 07046092484. Another call. Ẹ gbóhùn sókè, bàbá mi.
Ẹ mà kálẹ́, ẹ̀gbọ́n mi. Lórúkọ Jésù, ẹ ṣàṣeyè.
Àmín.
Gbogbo wa máa wọnú, gbogbo wa la máa ná owó orílẹ̀-èdè Yorùbá. Ẹ jọ, nǹkan méjì mo fẹ́ sọ torí ọ̀pọ̀ àwọn èèyàn tó tún fẹ́ pè. Mo ń pè láti ìlú Èkó ni mo ti ń
Ó dà, à ń gbọ́ yín.
Mo ti sọ̀rọ̀ yìí, mo ti pè sórí ètò yín ní nǹkan bí oṣù 4. Mo ní ètò tẹ́ ń ṣe yìí, mo ò kí ṣe pé mo fi ń pa yín lé. Ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣe ètò yìí, but Ọlọ́run fún Ọlọ́run gbà dáadáa tó jẹ́ pé gbogbo wa nífẹ̀ẹ́ láti.
Network ọ̀dọ̀ daddy.
Bàbá, ẹ gbóhùn sókè o. 07046092484, nọ́mbà tẹ́ máa pè nìyẹn ní kọ́mọ́nkébé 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 nkébé kọ́mọ́nkọ́mọ́. À ń gbọ́ yín, daddy.
Ẹ̀hẹ́n. Lónìí, a bá àwọn kan sọ̀rọ̀ ní area Ìgbò Agbòfóyè, wọ́n ní ò tiẹ̀ gbọ́ nípa tí ń jẹ́ Yorùbá Nation. Ẹ ṣe tí a tún fẹ́, ẹ jọ, ẹ tún wẹ́lòmíì train tó tún máa tọ́lọ́ máa tún máa lò, Ọlọ́run ń lò yín, á túbọ̀ máa lò yín sí. Ẹ jọ, ohun tá a fẹ́ sọ nìyẹn, torí kẹ́lòmíì tún ráyè pé.
Ó dà sà, ẹ ṣeun. Ọlọ́run á gbà fún wa, Ọlọ́run á fún wa ṣe. Ẹ̀yin náà lè ṣiṣẹ́ yìí o, daddy. Ẹ lè ṣe dáadáa, iṣẹ́ tẹ́ ẹ lè ṣe ni.
Ẹ lóòótọ́, mo à ń ṣe bá a ṣe gbogbo any of comment tó bá jáde látọ̀dọ̀ gbogbo àwọn tó ń ṣe, gbogbo àwọn tó wà láàbúrò, gbogbo la máa ń post gbogbo oríṣiríṣi platform. A sì tún ń sọ fáwọn èèyàn. Ó jọ wá lójú lénìí káwọn kan sọ pé ní ọ̀dọ̀ wọn ní Àgùnfóyè ní gbogbo area pé n ò tiẹ̀ tí ì gbọ́ nípa Yorùbá
Ọ̀dà daddy, a máa ṣiṣẹ́ lé lórí iṣẹ́ gbọ́sà, a ṣiṣẹ́ lé lórí, kò sí wàhálà.
Ẹ ṣé sà.
Ẹ ṣeun.
Ẹ ṣé sà, ẹ sà.
Ó yá, já gba pè díẹ̀ sí 07046092484. Ó yá, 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 ó yá. 07046092484. Ó yá, ó yá, ẹjá gbà pé bíi méjì sí. Bàbá mi, ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín. Ẹ gbóhùn sókè. Nọ́mbà daddy. Ẹ gbóhùn sókè.
Hello, Ọmọlúkà.
Màmá mi o.
Ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣe, àdúpẹ́ màmá.
All Gunners, all Gunners, all
Ai, àwa nìyẹn. Ọ̀nà wọ́n ti nà mí lálẹ́ yìí o.
Ẹ́
Wọ́n ti nà mí lálẹ́ yìí bọ̀ mi ò lose hope.
Wọn ò tó bẹ́ẹ̀, wọn ò tó bẹ́ẹ̀.
Àwọn ti nà mí bọ̀ mi lose hope.
Wọn ò tó bẹ́ẹ̀.
Mi lose hope. Ó yá, ẹ go on, màmá.
Láyé láyé.
Ẹ go on, ẹ gbóhùn.
Láyé. Kò jọ, kò jọ, kò jọ rárá.
Mi tẹ́ lose hope, a sì máa nà.
Ó jẹ mí ní nǹkan.
Kí ni? Ẹ ṣe.
Mo jẹ́ ní nǹkan.
Okay, ma.
Send the account number.
Ó dáa mà.
Torí kò jẹ́ ọmọ ọmọ Arsenal yẹn, no problem. Yorùbá Nation now.
Now.
Yorùbá Nation Yorùbá Nation
Now, now, now. Now, now, now.
No shaking.
No shaking, màmá mi. Ẹ ṣé, ẹ ṣé, mo gbà fún yín jàre. Mo gbà fún yín, mo gbé fún yín jọ màmá, ẹ̀yin dáńtì yín kẹ̀.
Bye.
Ẹ ṣé mà. Ìyálẹ̀ yín jàre, mo gbà fún yín. Ẹ̀yin abiyamọ bẹ́ẹ̀ yẹn, mo gbà fún yín, mo gbé fún gbogbo yín. Ó yá jọ, another call. Ó máa sọ wá àwọn ìránṣẹ́ Ọlọ́run lénìí. À ń gbádùn yín o, ẹ gbóhùn sókè. À ń gbọ́ yín o. Network àwọn tó bá ti pè wá ní Nàìjíríà, ó máa hang ní, kò ní lọ. Ẹ rí nǹkan tá a kojú. Nàìjíríà, àfi kọ́lọ́run gbà wá, kọ́lọ́run ṣọ́ wa. Wàá ṣe wàhálà, ṣe wàhálà, ṣe wàhálà, ṣe wàhálà. Nọ́mbà daddy yóò lọ. Ẹ ká try wọn. Bàbá, ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín o. Ó tún hang, kò lọ. À ń gbádùn yín, bàbá mi, ẹ gbóhùn sókè. Wọ́n dẹ̀ wish láti sọ̀rọ̀ ní, but network ò jẹ́ kán lè sọ̀rọ̀. Ó hang.
Màmá mi, hallelujah ma o.
Hallelujah, ẹ káàsán o.
Ẹ ṣé mà, mo dúpẹ́, ẹ ṣeun mà.
Ẹ kú iṣẹ́. Ọlọ́run máa tì yín lẹ́yìn o, àṣàṣeyè lórúkọ Jésù.
Àmín àṣẹ Èdùmàrè, àmín, Àmín, ìyá rọ̀bì.
Ọ̀rọ̀ mi ò pọ̀. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ni pé nípa ọba ilẹ̀ Yorùbá tó lọ fi Buratai lọ jẹ oyè ní ilẹ̀ Yorùbá. Ṣé orí ọba yẹn pé ṣá?
Kò pé, orí ẹ̀ ti sọ díẹ̀díẹ̀ ti sọnù ńbẹ̀.
Ó a ní láti dí pẹ̀lú ọba yẹn ṣá, a ní láti dí pẹ̀lú ẹ̀. Ṣé kò mọ ohun tó ń
Á jẹ ìyá ẹ̀.
Ọmọ wọn tó fẹ́ pa olóyè, ó gbọ́dọ̀ jẹ ìyà ni o.
Ó máa jẹ́.
Ẹ jẹ́ kó máa gbọ́, kẹ́ máa ṣe ṣóò fún ohun tó ṣe yẹn, kó lè mọ̀ wípé ohun tóun ṣe yẹn, àwọn ọmọ Yorùbá à ṣe kí ni, a ò fọwọ́ sí. Àwọn tàtẹ̀ tó wà nílùú òyìnbó, a ò fọwọ́ sí. Ó ṣe máa lọ mú Fúlàní, wọ́n fi máa jẹ oyè nílẹ̀ Yorùbá.
Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀.
Ṣé kò yé yín?
Tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ní Buratai wá Sunday Ìgbòho wọ inú àhámọ́ níbi tó wà ní Benin Republic, tó lọ sọ fún pé kó jáwọ́ lórí ọ̀rọ̀ Yorùbá.
Àwọn olórí burúkú.
Ẹ mọ̀ nǹkan kan, ẹ máa gbọ́rọ̀ mi tí ì dé.
Wọn ò tí ì mọ nǹkan tí Ọlọ́run ní fún wọn, ìpinnu tí Ọlọ́run ní fún wọn. Wọn ò tí ì mọ̀ wípé gbogbo wọn lọ́lọ́run sọ pé òun máa mú kúrò lórílẹ̀ alààyè kí Yorùbá Nation kó lè dúró.
Ẹ tí ì rí nǹkan kan.
Ìpinnu Ọlọ́run fún wọn nìyẹn. Bàbá Ọ̀yọ́, ó ní oore ọ̀fẹ́ láti lò more than 95 years lórílẹ̀ alààyè, nítorí pé ó kẹ̀yìn sáwọn ọmọ Yorùbá ni Ọlọ́run ṣe mú wọn lọ. Tó yẹ yín, gbogbo wọn dẹ̀ lọ́lọ́run sọ pé òun máa mú kúrò lọ́nà kí Yorùbá Nation kó lè dúró. Yorùbá Nation yẹn, ó ti wá sí ìmúṣẹ. Àwọn ọba aláyé báyìí, ojú máa tì wọ́n. Eléyìí tó lọ fi Buratai jẹ, ẹ gbúdọ̀ máa fún jẹ ní.
Lágbára Ọlọ́run.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe agitation, ẹ gbúdọ̀ máa fún bàbá yẹn jẹ ni. Olórí burúkú ọba.
Mi ò tí ì ṣe program fún, mo sì fẹ́ lọ ṣe finding, ó láwọn findings tí mo fẹ́ ṣe. Máa mú àṣírí ẹ̀, máa tú pápásì tó dé sídìí, máa tú síta ni. Ẹ rí, ẹ jẹ́rìí Ọmọlúkà.
All right.
Mọ́mì mi, ẹ ṣé jàre, ẹ gba ìjọ.
Ìyẹn ni mo ní kí n pè fún.
Ẹ ṣeun.
Ẹ máa bẹ́tò nìṣó.
Ẹ ṣeun. Ẹ bá ń kólùṣọ́ wa.
All right.
Ẹ ṣeun.
Àwọn àgbọ̀, yeah.
Ó yá, daddy, ẹ gbóhùn sókè. Ah, network me, I don't know. Ok, ẹ jẹ́ kí èmi pè wọ́n fún, kí n pè wọ́n fún, gbogbo bá ṣe ń pè wọ́n báyìí kò lọ. Ó ti ń connect bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run á jẹ́ kó lọ. Connecting náà ló gbé síta, so not true. Jẹ́ kí n tún gbìyànjú daddy kejì, bóyá ìyẹn tún lọ. Àwọn bàbá mi tí mi fi ṣeré tó. Daddy, à ń gbọ́ yín sà. Ó tún ti lọ.
Ọlọ́run ọ̀run yóò ràn yín lọ́wọ́ lórúkọ Jésù.
Àmín àṣẹ Èdùmàrè. Ok, daddy, ń tẹ́ fẹ́ sọ, ẹ fi ṣe voice record kẹ́ ẹ send ẹ̀ bẹ́ẹ̀ yẹn, màá play ẹ̀ níbí.
Ọlọ́run, Pásítọ̀ Ọ̀kẹ́tàìwò Adéfẹ́mi.
Ok.
Pásítọ̀ Ọ̀kẹ́tàìwò Adéfẹ́mi lórúkọ mi.
Ẹ máa sọ̀rọ̀ yín bẹ́ẹ̀ yẹn, à ń gbọ́.
Láti Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, Ilé-Ifẹ̀.
Ok.
Ohun tí mo fẹ́ bá yín sọ ni pé sáà gbogbo ìgbìyànjú yín, bàbá akùnrin ní akùnrin kún agbára sí.
Àmín àṣẹ.
Ẹ ní ṣe lásán.
Àmín.
Nígbà tí ire ilẹ̀ Yorùbá tá à ń lépa yìí, òmìnira ilẹ̀ Yorùbá yìí tí ó tẹ̀ wá lọ́wọ́, ká yá tọmọ wọn ò ní fi ń ṣàwátì lórúkọ Jésù.
Àmín.
Ẹ ṣe rí, tá a bá sọ̀rọ̀ nípa ọ̀tá ilé, ọ̀tá òde, a lè fẹ́rù wọn kù. Nínú àwọn ọmọ ẹ̀yìn 12 náà láti rí Júdásì tó tẹ̀lé Jésù. Nínú àwọn tó tẹ̀lé Mósè jáde lóko ẹrú Íjíbítì náà láti rí Kórà, Dátánì àti Àbúrámù. A lè fẹ́rù wọn kù. Èmi kàn fẹ́ rọ̀ yín, mo tún fẹ́ bẹ̀ yín ni. Ohun tẹ́ ẹ ti gbé lọ́wọ́ yẹn, òun ni kẹ́ ẹ ra máa dojúkọ. Ọlọ́run á túbọ̀ mọ́ ràn yín lọ́wọ́. Ẹ ní fara gba ọfà, ọfà yóò ní bà yín. Bàbá ríbikíbi tí ayé lè mú ọ̀rọ̀ yín lọ, tó ń lè mú ẹ̀sùn yín lọ níbi òbírí ayé, bí Ọlọ́run ti ń bẹ láàyè tí ẹ̀mí rẹ̀ ń bẹ, gbogbo ẹnikẹ́ni tó bá perí yín níbi yóò rẹrù ibi rẹ̀ lórúkọ Jésù.
Àmín Jésù.
Ẹrù kẹrù táyé lè dì kalẹ̀ nítorí yín lórúkọ Jésù, ẹlẹ́rù yóò forí ara rẹ̀ pé. Ẹ má já wò pé à ń wo àwọn kan
Tá a bá ti ní pé ká wo àwọn wọ̀nyí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan la máa pàdánù. Ẹ jẹ́ á máa sáré ìje. Àwọn kan ń sá gẹ́gẹ́ bí ẹ ti ń sá yìí, àwa kan ń fi àdúrà ràn yín lọ́wọ́ nínú ìjọ, àwọn kan ń sá sókè, àwọn kan ń lo ẹgbẹ́ ti ẹ̀sìn ìbílẹ̀, àwọn kan ń lo ti mùsùlùmí, àwọn kan ń lo ti kìrìsìtẹ́nì. Àdúrà tá à ń gbà lórí yín yóò gbà lórúkọ Jésù. So ẹ jẹ́ á máa tẹ̀síwájú. Tẹ́ àwọn wọ̀nyí tá a bá wo tiwọn, a ní ní kankan ṣe, yóò dára fún yín lórúkọ Jésù. Lé àkótán, àwọn awuyewuye kan wáyé láàrin àwọn kan. Mi ò bó ti wù kán dárúkọ yín sí tó, mo máa ń wọ platform, mo máa ń wà lórí platform ẹlòmíì. Ẹ má bá wọn dá sí, ẹ fi wọ́n lẹ̀ sí tiwọn, títí yín ní ká ẹ face. Ọlọ́run ọ̀run á ràn yín lọ́wọ́, ẹ ṣàṣeyọrí lórúkọ Jésù.
Ẹ ṣeun.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ jẹ́ yes sir, ó dàárọ̀ sir. Yes.
Ó yá, ẹ jẹ́ á gba ìpè ẹyọ kan sí o. 07046092484, just only one call, ká dẹ̀ round up. Daddy, nọ́mbà yín ni ò connect, kò connect mi. Ó yá daddy, à ń gbọ́ yín bẹ́ẹ̀ yẹn, ó ti connect. Hello, ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín. Ó tún ti lọ. Ẹ̀yin olóríire ọmọ Yorùbá, ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa pín, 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 ẹ jẹ́ kó lọ. Ẹ bá wò bẹ́ẹ̀ ni bóyá máa connect. Ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín.
Hello.
Hello, à ń gbọ́ yín.
Hello, ẹ kalẹ́.
Ẹ ṣé o.
Ẹ kalẹ́.
Ẹ ṣé.
Ẹ kú gbìyànjú.
Ẹ ṣeun.
Àwọn alálẹ̀ àti wà lẹ́yìn á ṣeé ṣe.
Ẹ ṣé o.
Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín o.
Ẹ̀mí ọ̀rọ̀ mi kò ní pọ̀ púpọ̀ lálẹ́. Ìṣe rí contribution mi ni pé ọ̀rọ̀ tí daddy tó wọ́n sọ̀rọ̀ tán, wọ́n sọ̀rọ̀ fún yín sí, ìmọ̀ràn tí wọ́n gbà yín, òun lèmi náà support. Nítorí pé kí ni báwa náà ṣe ń gbìyànjú tá à ń sáré gbogbo wàhálà tẹ́ ń ṣe, àwọn onírọ́, àwọn alábòsí yẹn náà, àwọn náà wọn ò dúró. So gbogbo èrò rẹpẹtẹ kọ́ ló máa ṣiṣẹ́ yìí. Ìwọ̀nba àwọn tó máa ṣe, àwọn èèyàn kan wà tí wọ́n lè yọjú, tó jẹ́ pé bí bàbá ṣe sọ yẹn, wọ́n ń gbàdúrà ní gbogbo ìlànà mẹ́tẹ̀ẹ̀ta. Àwọn èèyàn kan dẹ̀ wà tó jẹ́ pé àwọn náà wọ́n, oníkálukú ló nípa, but ọ̀pọ̀lọpọ̀ èèyàn kan ló lè yọjú. Àwọn tí wọ́n dẹ̀ ń try, tí wọ́n fẹ́ máa distract wọn bí àbí àwọn ti ní upper hand, ìyà ń jẹ àwọn yẹn náà, wọ́n kàn ń ṣàbòsíra wọn ni. Ìyà ń jẹ wọ́n, wọ́n kàn ń ṣàbòsí. Ṣé tó máa ń lọ lọ́sàn-án, tó lọ lóru, tán fún wọn ní ₦1,000, tó bá tó dijọ́ kejì, wọ́n á tún lọ tò síbẹ̀. Ṣé ìyẹn náà fẹ́ bá kú àbáwọn ọmọ wọn náà tó fẹ́ bá kú? So mi ò fẹ́ gbà yín lásìkò púpọ̀ torí àwọn ẹlòmíì tí wọ́n máa pè wọlé. Mo support nǹkan tí daddy yẹn sọ. Olúwa dẹ̀ gbà fún wa.
Àmín, àṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan, thank you. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa látàárọ̀. Èmi a máa sọ pé kì í ṣe tó rọrùn, kì í ṣe tó rọrùn kéèyàn jókòó tì wá fún odidi wákàtí kan pẹ̀lú wóróworó tá à ń sọ yìí. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ kú àdúró tì mí, ẹ kú kó má bàjẹ́ o. Ẹ̀yin lẹ encourage mi. Ẹ bá lọ́mọlúkà ń ṣiṣẹ́, inú yín ń dùn. Ẹ̀yin lẹ encourage mi. Tí bá ń ṣètò tẹ́ ẹ bá wá, tẹ́ ẹ listen sétò mi, tẹ́ ẹ gbọ́, báwo lẹ ṣe expect pé kí inú tèmi dùn? Inú mi ò ní dùn, kò ní yá mi lára. Ẹ̀yin lẹ ń encourage mi. Lèmi ń sọ fún yín, kọ́lọ́run túbọ̀ fi agbára kún agbára fún mi. Ọlọ́run má jẹ́ kí n jọra mi lójú. Ọlọ́run má jẹ́ kí n wora mi pé àṣé mi ni mo tó yìí. Mo bẹ̀ ọ́, ìwọ Ọlọ́run. Tó bá fẹ́ gba, tó bá fẹ́ yẹ̀yẹ́ èèyàn, wá kọ́kọ́ gba ìwà lọ́wọ́ ẹ̀. Má gba ìwà lọ́wọ́ mi, Olódùmarè, mo bẹ̀ ẹ́ o. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa, àmín. Ẹ jọ̀ọ́, wọ́n ti nà mí, wọ́n ti nà mí, ẹ bá mi ké, wọ́n ti nà mí, ayé mi, 3-0, ah, ìrírí three, ah, Arsenal. Saka ọmọ mi tí mo fowó bí owó iyebíye rà, Saka, ó fọ́ mi jẹ lálẹ́ yìí mẹ́, mi ní fún ẹ lóúnjẹ, ò ní jẹun lálẹ́ yìí. Ọ̀la la tún máa pàdé lógo Ọlọ́run, láṣẹ Ọlọ́run. Ojú òní tì yín, ojú òní tì mí. Oorun ayọ̀ lẹ́sùn, oorun ayọ̀ ni màá sùn. Ẹ wá pín o subscription ní YouTube, ẹ bá mi subscribe síbẹ̀. Kí ní ṣe yín o? Ẹ subscribe now. Ẹ̀yin tí Facebook náà, ẹ follow. Kò ní bàjẹ́ fún yín, ọ̀nà yín á túbọ̀ máa tòrò sí ni lágbára Ọlọ́run. Ó kù ìṣẹ́jú tíntín tí gbogbo wa tá a máa ṣe kí ni, tá a máa kọrin ayọ̀ náà ní orílẹ̀-èdè wa tuntun, tójú àtọ̀tá, tójú àtọ̀dàlẹ̀, tójú àtèké.
Àti ìgbọ́ àbábọ̀ emergency confab tí wọ́n ṣe, àti ìgbọ́ o, wọn ò tiẹ̀ tí ì sọ anything. Gbogbo everything tí mo ṣe léni láti lè rí i pé mo access ẹ̀, kò sí èyí tí mo rí. Gbogbo àwọn news agency pápátá ni mo contact tí mo ṣe, àrí gbọ́. Bóyá wọn ò jẹ́ kán wọlé ni, àmọ́ ẹ ṣáà já fi sùúrù sí i, á fún yín lábọ̀. Nítorí kálukú wọn bá sọ, àmọ́ má ṣe é, òun lóògùn má mọ̀. Ẹni bá sọ̀sọ̀kùsọ̀ ńbẹ̀, á máa jẹ wọ́n run ni. Mò ń bọ̀, ó dọ̀la.